Pé Mercy, ẹni kí Mercy bọ́ síwájú, kí Ìyábọ̀ bọ́ sẹ́yìn. Ó dùn mí pé mo lè stream my Insta. Ẹ má jẹ́ ká pé torí Mercy, I don't Mercy Aigbe nígbà yí ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin tí a mọ̀ sí Bukky Jesse, ó ti bú Fúnkẹ́ Akíndélé, ó sì praise Mercy Aigbe nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Arábìnrin yìí ó sọ̀rọ̀ nípa àwọn méjèèjì gidi gan. Ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Mercy kan, Nollywood kan ni. Am I communicating? Hello, Mercy. Mercy is a trendsetter. Mercy máa ń múra. People want to look out for what Mercy is putting on with the support of her tailor then, her designer, CEO Lumi. Ẹjọ́ CEO Lumi ńkọ́? Ṣáà àgbọ̀n pa gẹ̀yẹ́ mọ̀, wọ́n ti dẹni àná. Kò sẹ́ni tó bá jẹ jẹnẹjà pátá rìn náà kí tiẹ̀ má bà. Ẹ wo small doctor àtìgbà tó ti súnmọ́ jẹnẹjà pátá kò rógolo mọ́. Ọpẹ́ Ọlọ́run ló yẹ mi. Àgbúrò ẹ̀ mọ́, ọ́n ló lọ Canada. Ṣé tó bá wà ní Canada òkè ránṣọ ni? Tóyìn king of fashion. Kí ló kọ Tóyìn yẹn náà? Kọ́tọ́mọ́tọ́kọ́tọ́kọ́ ó yìí ránṣọ. Last week ó yìí ránṣọ fihàn kan London. Kẹ́tẹ́lì ṣọ́ọ̀ ní sóyún machine bẹ́ẹ̀ ni àbó lọ́jà dúró ni. Kò sẹ́ni tó súnmọ́ jẹnẹjà pátá tí ò. Ìgbà tá a máa mọ Mercy gbogbo yín. Mercy was a pacesetter in Naija Nollywood. Am I communicating? Nǹkan tẹ́mi fi mọ Mercy ni pé Mercy máa ń múra. Mo máa ń ò bá àjọ tàbí tó bá múra, I give it to you. I give you your flowers behind you. Ṣé ń gbọ́ mi? Mercy, kí ló wá dé? Mercy sọ pé òun ń ṣètò kú mọ́mí òun láì fọ̀tá pé Mercy oṣù ọ̀rẹ́ mi. I fight for everybody. Ṣé ń gbọ́ mi? Let me just correct you now. Mercy sọ pé òun ń ṣòkú ìyá òun. Olórí burúkú Ìyábọ̀ Òjó ṣẹpẹtẹ́rì. Ó mú rice 4 4 kilo àpò 2. Ìyábọ̀, mo challenge ẹ, challenge làwà lálẹ́. Ibi tó ti sọ pé ó pín rice ní party Mercy yẹn, mo fẹ́ wo ibi tó tó rice yẹn sí tó fi pín. Àlọ́ lórí burúkú ni gbogbo yín. Mercy ló ń ṣe party ńjọ́ yẹn. Ìyábọ̀ took over that party from Mercy. Ìyábọ̀ cannot take it. Am I communicating? Mercy, ó wá wò bẹ́ẹ̀ tó kọjá lẹ̀. Mercy, láì fọ̀tá pè Mercy, party ẹ̀ nà party Ìyábọ̀ hands down. Content creator ló kú party Ìyábọ̀. Party Mercy, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, politicians, àwọn èèyàn gidi ló kú party Mercy. Eléyìí ò ṣọ̀rọ̀ ọjà. Ìjọ tí Ìyábọ̀ bá ṣe dáadáa, màá yìn Ìyábọ̀ ń bí. Ẹ̀yin tẹ́kọ̀ọ́ máa bínú lẹ́ máa bínú. Kò tí ì ṣe dáadáa lójú mi, kò tẹ̀lé rí dáadáa ṣe, ìtorí she is made for evil. She is prescribed for evil. Ẹ gbọ́ mi ṣá. Mercy, the fact pé o bá Ìyábọ̀ Òjó wọṣọjó kò sọ pé kí Ìyábọ̀ bẹ́ẹ̀ wọṣọjó níjọ́ party mummy ẹ̀. O bá wọn àbúrò ẹ̀ obìnrin, o bá wọṣọjó, o bá Ìyábọ̀ Òjó wọṣọjó, iye ò tiẹ̀ kọ́ èmi ná. Èyí tó pè mí ni pé Mercy, Ìyábọ̀ wá gbà ṣe é ṣe. Ìyábọ̀ took over that party. Mercy, gbogbo ibi tó ń lọ, Ìyábọ̀ ń bọ́ síwájú fídíò. Gbogbo ẹ̀yọ́ ọmọ Nollywood, ẹ dẹ̀rù wípé there is no mountain on the fire. Tó yẹ ìmàkú náà ṣerú ẹ̀ ń jọ sí ewé wọn ṣọ́kọ nígbẹ̀yìn. Do you all think it's natural just because you all want to gang fight? You think what is happening in your midst is natural? Nobody wants to see anybody among you. Ìyábọ̀ ló fẹ́ rí. Ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹ gbá orí yín mú, ẹ̀yin ọmọ Nollywood. Ó tẹ̀yẹ pé lórí burúkú ní ìdajì yín. Ẹ gbá orí yín mú. Orí yín ò ní gbàbọ̀dẹ̀. Orí yín ò ní gbà. Gbogbo ibi tá ti ṣe party láyè, tí n bá ṣì ẹ sọ fún mi. Tí n bá fẹ́ wá nǹkan ní party, ìwọ tó ń ṣe party, kí la máa ṣe? Tó bá yẹ pé ẹ fẹ́ ya fọ́tò ẹni yẹn síbi àbí? Ẹ ya fọ́tò ẹni yẹn. Fọ́tò ẹni tó ń ṣe nǹkan, which is Mama Mercy. Ló jẹ́ kí Ìyábọ̀ yà sí àpò 8 kilo, 4 4 kilo ní. Àlọ́ lórí burúkú ni Ṣẹpẹtẹ́rì. Ṣẹpẹtẹ́rì fi fake life sílẹ̀ ní 2025. Mo challenge ẹ lálẹ́ Ṣẹpẹtẹ́rì. Lọ fi ibi tó kó gbogbo rice yẹn sí wọ̀n mi tó ń pín. Rice àpò 2 péré ló pín. But because you live for social media validation. Mercy gbé sórí platform ẹ̀. Ó sọ pé Uncle Richard mo fẹ́ dá mi jọ àtìyàwó wọn, wọ́n fún òun ní perfume kóun pín ní party mummy òun. Ṣé ń gbọ́ mi? Ẹ mọ̀ nǹkan tí àǹtí Jùwọ́n àti uncle mi, uncle mo fẹ́ dá mi jọ ṣe ṣá. Fọ́tò màmá Mercy ló yà sí perfume yẹn. Wọ́n wá kọ from the mo fẹ́ dá mi jọ. Ìyábọ̀ olórí burúkú ọmọ òfò. Ìyábọ̀, ó rò bí mo dákẹ́ lórí ọ̀dọ̀ ẹ̀. Ó ní kúre. Jẹ́ kí ọba mi Elégùṣì ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́. Nǹkan tí mo fojú ẹ̀ rí. Court letter yẹn tí olórí burúkú ọ̀rágùtọ̀ of Dublin tó ní kó fún mi yẹn, tó o bá fún mi, ọmọ àlè ní ẹ̀ṣẹ̀ pẹ̀tẹ́rì.
Tó o bá fún mi, Ṣẹpẹtẹ́rì, ọmọ àlè ni. Ọlágùntàn pé Abu Ebeli ó máa. Come on now, come on now. No, mo bèrè ni, ṣé Ìyábọ̀ lè gbàgbọ́ ẹ̀? Oh, you not getting something. Èèyàn kan ní talk about rẹ̀. Ìyábọ̀ wá fẹ́ pín rice ní party Mercy. Ìyábọ̀, you fake, you are cheap. Àwọn wo ló ń celebrate ẹ̀ náà? Oh, you are so local. Nǹkan ayé gan. Ó wá gbápò rẹ̀ sí kóńgò méjì, ó wá ní kó máa fídíò ẹ̀. Ìwà àtẹ̀yí tó ti lo cream, tó ti lo gbogbo last layer lórí cream yẹn. Ẹ wá jọ gbé báàgì òfò kan dání, báàgì rice òṣì kan, olórí burúkú etí ráwọn ebi náà. Ẹ wá gbé rice méjì dání, wọ́n wá sọ, "Film am well well, film am well well, call the camera, call the camera, film am well well, film the bride, film the groom." Lọ́sọ̀kù Ìyábọ̀ wá ṣe film the bride, film the groom. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ìyábọ̀ sẹ́, ṣé wedding náà ń ṣe party yẹn ni àbí tó kú ìyá àgbà? Kí ló dé tí ò lè ya ìyá Mercy sọ àpò rice yẹn kó dẹ̀ kọ "From the Ankam balance"? Abeg, kí ló dé tí ò ṣe yàyà Mercy sí kókó "From the Ankam balance"? Àbí kí ló kọ́ ọmọ yẹn? Wọ́n náà ra lé ní Kenya, àwọn kọ́ ló nílé o, wọ́n bá wọn nílé polówó ni o. Kí ló tí Ìyábọ̀ ṣe máa wá tó máa wá ṣe ń parọ́ fún yín lórí social media náà tẹ̀lé máa ń gàn? Ṣẹ́rí Ìyábọ̀ kò kí wọn congratulations ni. Ìyábọ̀ mọ̀mọ́ kò kí wọn because ó mọ̀ pé tóun bá parọ́ kí wọn, tó bá lọ bọ́ọ̀sì, ẹ sọ pé ṣèbó kí wọn. Àwọn kọ́ ló nílé, wọ́n lọ polówó fún nílé yẹn ni. Ẹ wá ṣe congratulations, ó ti ra lé sí Kenya. Ṣé lórí burúkú lẹ́yìn ọmọ Nàìjíríà? Ẹ má bínú, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ ṣe nílà káyè náà. Ṣó ẹ ṣí èrè ni? Just because ẹ fẹ́, ẹ ṣàfẹ́, ẹ fẹ́ ṣe pepper dem, ẹ kàn máa believe irọ́. Exactly. Ó wá pé rice kóńgò méjì, bó ṣe yá wá, ó jẹ́ kó yàyà Mercy sí rice yẹn, kó wá kọ "From the Ankam balance". Ó wá gbé fọ́tò ọmọ tó ti ṣe wedding ní March, ó wá gbé sí, ó wá ṣe fíìmà wẹ̀wẹ̀, fíìmà wẹ̀. Orí ẹ̀ burú, Ìyábọ̀. Nǹkan tí ò tó nǹkan ló máa ń jọ akúṣẹ̀ lójú oníṣẹ́. Nǹkan tí ò tó nǹkan ló máa ń jọ ẹ́ lójú náà. Àwa wí tán, wọ́n sọ pé move sílé tuntun, wọ́n lé ẹ́ former house ẹni náà. Ó jẹ́wọ́ lé lọ́lé ẹ̀ ń bẹ̀ ṣe bó sọ pé ra mọ́gẹ́jì ni. Àní kò ní yẹ gbogbo ẹ̀yin ọmọ tíátà yẹn, irọ́ yín pọ̀, ẹ̀yin olórí burúkú. Ẹ wá máa ṣe pepper dem, ẹ máa ná bẹ́ẹ̀lì lójú agbo. Ṣé nǹkan báyìí sí party yẹn tí ò mọ̀ ya Mercy pé òun ló ṣe nǹkan, wọ́n á ní ṣe wedding ló ń ṣe ni? Ibi tẹ́tí daft nìyẹn. You are so stupid. Olórí burúkú ọmọ Mercy, òpònú, òpònú pọtì ìyẹn náà wáyé, ó ń tẹ̀lé lẹ́yìn Fúnkẹ́ Akíndélé. Sórí ìwọ́n tiẹ̀, sórí orí pọ̀ kí n pù káàdì wọn Fúnkẹ́. Ṣé Fúnkẹ́ ló máa sọ pé òun fẹ́ ṣe fíìmù tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ní rí èrò? Mo máa follow Fúnkẹ́ because I love her. She's hardworking. I love hardworking ladies. Ṣé ń gbọ́ mi? Mo máa follow Fúnkẹ́. Kí Fúnkẹ́ tó put update kan báyìí, ṣé ń gbọ́ mi, èrò bá ti bò, 1 million people àti like ẹ̀, wọ́n ti bá ṣe ẹ̀. Fúnkẹ́ láwọ́ ẹ̀ kò fomi lò wo gbogbo bẹ̀ sí tó lórí burúkú yín ṣe yẹn, wọ́n ti gbogbo ẹ gbogbo 1 billion níbo lọ́nà ó ṣe 1 billion ní tíátà yẹn. Wo ṣóun ká fíìmù tí ẹ̀gbọ́n ṣọ́fẹ́ ni wo ẹ̀yin non-entities. Fúnkẹ́, ìgbà tó dá dúró gan, òun pull crowd on your own. Fúnkẹ́, ìgbà tó dá dúró gan, òun pull crowd on your own. I love you, I share your craft, but ṣó tí ìgbà tó ti bá àìrójú àìráyè Ṣẹpẹtẹ́rì tó ti ń bá tẹ̀lé yẹn, ah, I don't do evil. Mo mọ̀ yán bú dáadáa, but I don't do evil. But tó bá ṣe nǹkan lọ́la tó fẹ́ cheat ẹ̀, màá sọ, màá gbé ìjà ẹ̀. Ibi tí tèmi lè dé nìyẹn. Ẹ̀yin tẹ́ bá máa bínú lè máa bínú. Ó dàbí wà tèmi àtàbí kẹ́ńjà ń gbà yẹn. Àní kí Fúnkẹ́ tó wúkọ́, èrò àti bò wá ti ṣe. Ẹ lọ́wọ́ ń sìn, ẹ lọ́wọ́ péjì Fúnkẹ́, ó ti di bójì òkú. Ẹ jọ̀ọ́, lọ bá mi follow Àǹtí Mo tó fẹ́ pé 60. Ìyábọ̀ ń ráwọn tó ṣe rere sójú. Fúnkẹ́ wá dẹni tó ń líkì á sí Ìyábọ̀. Ó sad, ó sad. Fúnkẹ́, go and retrace your step. Ọmọ sẹ̀lẹ̀ ni, you don't need anybody's validation. Mi ń rí Fúnkẹ́ ní gbogbo nonsense tó ń ṣe kiri nsìn. Ìgbà tẹ́mi mọ̀ Fúnkẹ́, I put her in a very high place. Ó wá ti dẹni ilẹ̀, ó wá ń bẹ̀bẹ̀, wá wo fíìmù mi ò ṣé Fúnkẹ́ á ṣe fíìmù tẹ́lẹ̀, á máa bẹ̀bẹ̀ kiri. Fúnkẹ́, be careful, be careful. Go spiritual and understand what I'm saying this afternoon. Go spiritual. Kò yé Mercy, wọ́n ti ta ògo Mercy. Ẹ lọ́wọ́ Mercy, Mercy àgbé nǹkan sí tẹ́lẹ̀. Mercy had the followers, she has the numbers. Mercy kó gbé fọ́tò gan sínsìn, ibẹ̀ dá, ó dàbí bójì òkú ní péjì ẹ̀. Be careful, gbogbo yín. Ẹ bá mi pe Folúkẹ́ dára.